A fẹ́ fi wọ̀nyí mistake tí Awólọ́wọ̀ generation ṣe. Báwo ni Fúlàní ṣe wá gbàgbára lénìí? English ò defeat wa, wọ́n bá wa sign agreement ni. The Treaty of Lagos is there. English bá àwọn Ìjẹ̀bú jà, wọ́n sign agreement ni. Wọ́n ní agreement kankan tán sign pẹ̀lú àwọn Fúlàní, wọ́n ṣíná fún wọn dànù, lé wọn dànù. Fúlàní weak, ẹ̀yin Yorùbá lẹ le jù. But nítorí pé from generation after generation wọ́n ti bayé wa jẹ́, gbogbo wa wá dàbí ẹrú nílẹ̀ wa. Ẹ máa wo mistake Awólọ́wọ̀ generation ni mo fẹ́ fi wọ̀nyí. Báwo ni Fúlàní ṣe gbàgbára? Nígbà tí àwọn English defeat wọn ní 1903, nígbà tó di 1914, àwọn English wọ́n wá merge ilẹ̀ Haúsá. Wọn bí ìyá Fúlàní dàkó sọ pé òun fẹ́ gbalẹ̀ Yorùbá. Wọ́n merge ilẹ̀ Haúsá mọ́ ilẹ̀ Kanuri. Àwọn Kanuri ló ṣíná fún Uthman Dan Fodio tẹ̀ ń ṣe, àwọn ló pa wọn kàn pọ́n lé bẹ́ni kó lágbára òṣì. Wọ́n dá wàá mọ́ Ìgbò ìjọ, wọ́n wá create Nàìjíríà ní 1914. Bí wọ́n ṣe create South Africa ní 1910 náà nìyẹn. Ní 1923, Yorùbá wọ́n create Nàìjíríà 1914. Yorùbá bẹ̀rẹ̀ sí jà wípé àwọn ò ṣe pẹ̀lú Ìgbò, pẹ̀lú Haúsá, pẹ̀lú Fúlàní, àwọn ò ṣe pẹ̀lú wọn. Ní 1923, kí ni Yorùbá ṣe? Yorùbá dá political party tiẹ̀ lẹ̀, à ń pè ní Nigerian National Democratic Party, the first political party ní Nàìjíríà. Wọ́n sọ pé káwọn English kó kúrò nílẹ̀ Yorùbá. Àwọn English ò kúrò. Àwọn English wá fún wa ní self rule, nǹkan tó ń jẹ́ independent bí kéréje. Wọ́n fún Yorùbá ní self rule ní 1952. Wọ́n fún wa self rule before Igbo, before Hausa, Fúlàní, nítorí pé agbógun tí wọ́n ní pé kán máa lọ. Wọ́n wá fún wa ní self rule pé ká máa yan olórí tiwa, ká dẹ̀ máa control ọrọ̀ ajé wa nílùú títí wa tá à ń pè ní Western Nigeria. Àwọn English wá bá Haúsá Fúlàní pàdé àpòpọ̀ pé ìwà ojú ti ká àwọn o, torí Yorùbá bẹ̀rẹ̀ sí gbógun tì wọ́n. Awólọ́wọ̀ dá party tiẹ̀ lẹ́ 1933. From 1933, òun àti Ẹ̀yọ̀ Ìta wọ́n dá party lẹ̀, wọ́n join forces pẹ̀lú Ọláyínká Herbert Macaulay 1944. Wọ́n dá party míì lẹ̀ tó ń pè ní NCNC. Herbert Macaulay kú 1946. Àwọn Ìgbò jí party yẹn, wọ́n sọ di titi wọn. Awólọ́wọ̀ dá míì sílẹ̀ ní 1951 tá à ń pè ní Action Group. Wọ́n ní pé kí àwọn English máa lọ sẹ́ẹ̀. Ibẹ̀ lógún yẹn ti pọ̀jù fáwọn English. Àwọn English wá fún Yorùbá ní self rule ní 1952 pé ẹ máa ṣèjọba ara yín. L'Awólọ́wọ̀ ṣe ń rule wa. Mistake táwólọ́wọ̀ wá ṣe ní 1960, àwa Yorùbá ní 1954 la gbógun ti English pé àwa ò ṣe pẹ̀lú Ìgbò àtàwùsá Fúlàní. English ní pé káwọn béèrè lọ́wọ́ Haúsá, Haúsá náà láwọn ò ṣe pẹ̀lú wa. Ọ̀rọ̀ òótọ́ ni o. English wá ní pé káwọn béèrè lọ́wọ́ Ìgbò, Ìgbò ní pé àìjẹ́ ká ṣe pọ̀ ọjà dìkan náà. Ìgbò ní pé òun máa dúró sínú Nàìjíríà. Àwọn English bá fọ̀ sí Awólọ́wọ̀ ipò wọn gbọ́dọ̀ dúró sínú Nàìjíríà. Wọ́n ní tó bá di 1960, àwọn á lọ. Ṣebí ó jẹ́ kí Awólọ́wọ̀ sọ pé òkè, ẹ máa lọ, right, ní 1960, ṣùgbọ́n ẹ lè gbéjọba fún àwọn Fúlàní nítorí pé àwọn Fúlàní ọmọ Senegambia ni wọ́n. Awólọ́wọ̀ generation ṣe fundamental mistake nítorí pé àwọn Fúlàní ní àwọ̀ dúdú, kò rí wọn bẹ́ni pé wọ́n yàtọ̀ sí Yorùbá. Ó gbà kí Fúlàní jẹ prime minister Nàìjíríà. Mistake tí Awólọ́wọ̀ generation ṣe nìyẹn. Ẹ wo South Africa, nítorí pé àwọn Afrikaner ní àwọ̀ funfun, gbogbo èèyàn dájú lé wọn lórí pé wọ́n wọ́n gbúdọ̀ máa rule ní South Africa. Mistake tí Awólọ́wọ̀ generation ṣe ni pé nítorí àwọn Fúlàní ní àwọ̀ dúdú, ó fi pé ìkan náà ni wá. Ṣùgbọ́n àwọn funfun tó wà ní South Africa, foreigner ni wọ́n. South Africa, Netherlands náà ti wá. Àwọn Fúlàní tó wà Nàìjíríà, foreigners náà ni wọ́n nínú Nàìjíríà, torí Senegambia ni wọ́n ti wá. Báwọn náà ṣe wá máa jẹ prime minister lé àwọn èèyàn Nàìjíríà lórí? Àwọn Awólọ́wọ̀ sọ pé àwọn ò fẹ́ English nítorí pé English wá láti England, nítorí pé wọ́n jẹ́ foreigner. Wọ́n dẹ̀ wá gbà.
Kí Balewa kó jẹ prime minister, ẹni tó jẹ́ pé foreigner náà lòun náà láti Senegal. Ibi mistake Awólọ́wọ̀ generation nìyẹn.